You see, I can see.
I am blessed. Mo wà nínú ọkọ̀ ìkẹyìn tí ó wáyé mọ́.
Nínú Celestia, níjọ mímọ́ látọ̀run wá.
Celestial títí láéláé.
Tó bá wá rí bẹ́ẹ̀, gbọ́dọ̀ ṣó ń dùn mọ́ ẹ.
Ó dùn mọ́ mi o.
Àwọn aládé tí ó bá ṣe kórìíra mi.
Ó pa mí lọ.
Àwọn aládé tí ó bá là.
Ó sọ̀rọ̀ mi dayọ̀.
Àwọn aládé èyí bá.
Ó dùn mọ́ mi o.
Àwọn aládé èyí bá máa.
Ó pa mí lọ.
Ṣó ń dùn mọ́ ẹ.
Ó dùn mọ́ mi o.
Èdè ọ̀run tó fẹ́ nílà. Èdè ọ̀run tó ṣe gbogbo ní. Oyin àti iyọ̀. Oyin àti iyọ̀ tó dá sádùn.
Ó dùn mọ́ mi o.
If you see, I can see. I am blessed.
Mo wà nínú ọkọ̀ ìkẹyìn tí ó wáyé mọ́.
If you see,
Celestial títí láéláé.
Ó ti ń dún, ó ti ń dùn, ó ti ń dún dúdú lé agodo lórí the African Portal Radio, iléeṣẹ́ rédíò fún ìgbélárugẹ èdè, àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀. Aago 3 ọ̀sán orílẹ̀-èdè South Africa ló yẹ ká bẹ̀rẹ̀ ètò yìí, ṣùgbọ́n network òun ni ó ṣe apákanjàmọ́. Atọrọ gáfárà lọ́wọ́ ẹ̀yẹ èèyàn wa. À ń pọ̀pọ̀ lọ́wọ́ àwọn àlejò wa, wọ́n wọlé sójú òpó ètò yìí, àwọn onímọ̀ tí wọ́n nímọ̀ tí wọ́n gbé iléeṣẹ́ ńlá kalẹ̀. Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ pé ẹ fẹ́ ṣe patí lórílẹ̀‐èdè Amẹ́ríkà, níbikíbi ní orílẹ̀‐èdè Amẹ́ríkà àbí níbikíbi lágbàáyé, àwọn ni kí ẹ máa pè. Ẹ Bógí John Kúnlé, àwọn náà sanwó ètò yìí, àwọn ọlọ́pọ̀ ètò yìí pọ̀. Ètò yìí ti ń lágbágbá, ó ti ń lágbàgbà lójú ògbódo the African Portal Radio. Ẹ̀yin tó wọlé sójú òpó ètò yìí, bínú ẹ máa bá ń ṣíà ẹ̀, ẹ máa dáta ẹjọ́ dorin. Ẹ díkẹ́ ẹ máa gbọ́n. To those of you that you are just connecting to us, thank you very much for joining this broadcast. Welcome to the African Portal Radio, your one-stop media house where everyone have a say. We're coming to you live from Pretoria, South Africa. We are your one-stop media house where everyone have a say. Like, share, comment, show them some love, show them. This is Bongi John Kunle on the African Portal Radio, making it happen, giving it raw for all your occasion, for all your events. Call them. These are the people that I can recommend for you. We recommend them. We've tested them. We know them. We know that their work is one of the best place that you can get a best on the African Portal. Please share this program. Let it go viral. We'll also like to hear from you. Comment, show them some love, and let them know that you are there for them as well. Patronize them. Let it happen. To every Moloi, Dumela, Assalamu alaikum, Africa. Good morning, good afternoon, whatever the time is in America is good morning, in South Africa is good evening, in Nigeria is good evening. In some parts of the world, yeah, people say good afternoon. We greet you no matter what the time is on your side. Welcome to the African Portal Radio, your one-stop media house where everyone have a say. My name is Dare Oluson. It's going to be another beautiful time on the African Portal Radio. We're coming to you live from Pretoria here in Waterkloof. This is the radio that makes things happen. We broadcast and we showcase people with so much talent and people with that have things to showcase to the others of the world. Africa will be great when we start embracing ourselves. Africa will be a great continent when we start promoting our small business. African will be great when you start buying Africa, when you start buying from your fellow African brother, when you start wearing Africa, where you start using Africa, when you start making African product, when you start making it trend, that is when African will be great. Let's support ourselves. Let's help ourselves and let's be our brother keeper. Let's love ourselves. This is what we are glamoring for on the African Portal. That is our job. That is why we are here. So please join the broadcast. Let's hear it together. You can call us on +27 70335 3584, or you can call us on +27 842483384. Any of the number is available. We will like to hear from you. Send your comments and let's hear from you as well. If you are hearing us, no matter where you are, if you want to be part of what God is doing on the African Portal Radio, feel free to join us. This is Alashe Sami Jerry. Open the floor for us on the African Portal Radio this afternoon. Let's enjoy some of his music and let's dance to it. Let's make it happen. It's happening right here, right now on the African Portal, on the African soil. Let's join the conversation. Share it. Let it go viral. It's happening right now, right here on your radio. Dance with it. Enjoy.
Hey, can you see? I can see. I am blessed.
Mo wà nínú ògo ìkẹyìn tí ó wáyé. I am blessed. Wípé mo tọmọ Celestial títí láéláé.
Can you see? I can see.
I am blessed. Mo wà nínú ògo ìkẹyìn tí ó wáyé mọ́.
Nínú Celestial, ìjọ mímọ́, láàrin tọ̀run wá.
I am blessed. Mo tọmọ Celestial títí láéláé.
Tó bá wá rí bẹ́ẹ̀, tó ṣó ń dùn mọ́ ẹ.
Ẹ ó dùn mọ́ mi o.
Àwọn aládé.
Ṣó ń dùn mọ́ yín? Ó ń dùn mẹ́mi, ó ń dùn, ó ńlá, ó ńlá gbàgbàgbà. Ọláwálé Ismail Mike Voka, adúpẹ́, adúpẹ́ pé ọkọ̀ àti rọwọ́ yín. Ẹ máa ju comment yín wọlé, ká máa dábòlẹ̀, kó máa dún, kó máa dùn, kó máa dùn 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 lójú òpó ètò ìdílé agodo the African Portal. Ó ń dùn mọ́ mi, ó ń dùn mọ́ mi jàre, ó ń dùn mọ́ mi jọ̀ọ́, ó ń dùn gbẹ̀lẹ̀gbẹ̀gẹ̀, ló ń dùn lẹ́lẹ́lẹ́ lójú òpó lórí the African Portal Radio. Ẹ máa gbádùn ẹ̀, ẹ sọ́dà gbọdọ̀ yìí.
Mọ́ ẹ. Èdè ọ̀run ṣe gbogbo ní.
Èdè ọ̀run ló ìwé ẹ̀mí ọ̀run ló ń ṣẹ́gun fún wa, òun náà ló sì ń gbé wa ró. Òun lọ́lọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba àwọn ọba, olúwa olúwa àpòjùbọ lórí ogun ọ̀run. Ọkùnrin ogun, ọba tó ní wọ́n, ọba tó mọ̀ wọ́n, ọba tó mọ̀ tájọba, tó mọ̀ táwọ́dà, ọba àwọn ọba, alágbádá iná, aláwọ̀ tẹ̀lẹ̀ oòrùn, ògún dáre tómilọ́lá. Adúpẹ́, adúpẹ́ pé òkun arọ́wọ́ yín. Ẹ jẹ́ kó máa wọlé lójú òpó, ẹ máa kó máa wọlé lẹ́yọ kọ̀ọ̀kan, tó máa wọlé méjì méjì, ẹ máa dábòlẹ̀. Ó ti ń dún, ó ti ń dùn, ó ti ń dùn dùn lójú òpó ètò lórí the African Portal Radio, iléeṣẹ́ rédíò fún ìgbélárugẹ èdè, àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀. Awáláwọ̀ kìlúmọ̀ awálà sábàgìyà tó balẹ̀ sí Victoria lórílẹ̀‐èdè South Africa. Ọlọ́run ọba ló gbé wa kalẹ̀, ọba gbogbo àgbáńlá ayé, ọba tó ní wọ́n, ọba tó mọ̀ wọ́n, ọba tó mọ̀ tájọ, ọba tó mọ̀ táwọ́dà, ọba tó mọ̀ bẹ̀rẹ̀, ọba tó mọ̀ pé, ọba tó mọ̀ àná, ọba tó mọ̀ ní, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, aládé ńlá, alágbádá iná, aláwọ̀ tẹ̀lẹ̀ oòrùn, ọba tó ní, ọba tó ní, tó ní, ọba tó mọ̀ bẹ̀rẹ̀, ọba tó mọ̀ pé, ọba tó mọ̀ àná, ọba tó mọ̀ ní, ọba tó mọ̀ lọ́ba, aláṣìírí ọjọ́, ọba aláṣìírí ayé, ọba tó ní kọ́kọ́rọ́ ọjọ́, ọba tó ní kọ́kọ́rọ́ ìgbà, ọba tó ní kọ́kọ́rọ́ àkókò, ọba tó ràn ọ́ lọ́wọ́ tó jẹ́ kó rọ́jò òní pò wà láyé, wà láyé, ò máa dúpẹ́ tiẹ̀ wípé rọ́jò òní ò máa dúpẹ́ tiẹ̀. Wá ń complain, business ò sí, nǹkan slow, ìwọ wo orílẹ̀-èdè bí o wà, ò máa dúpẹ́ ti tiẹ̀. Àwọn kan ló ń gbàdúrà kó wà bí tó wà, ibi tí wọ́n dúró tí tó ń complain, àwọn kan ń gbàdúrà pé káwọn wà ń bẹ̀, kó máa dúpẹ́ pé o wà láyé, o wà láyé, o wà láyé rẹ̀. Àwọn tó kú lánàá, kí ló fẹ́ kán bọ́lọ̀ ń fà? Àwọn tó kú ń jẹta, kí náà fẹ́ bọ́lọ̀ fà? Àwọn tó ń kú lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, kí ló fẹ́ kán bọ́lọ̀ fà? Ìwọ wá ń ronú, ó wá fẹ́ para rẹ, ó fẹ́ pokùnso nítorí pé kò sówó, nítorí pé iṣẹ́ ò lọ, nítorí pé iṣẹ́ bọ́ lọ́wọ́ rẹ, ó wá ń ronú. Ó bá má ronú, ẹ jẹ́ ká sọ̀rọ̀ òwò. Àwọn tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ òwò, tẹ́jọ ṣòwò tí ọjà yín tí ó fi rú gọ́gọ́, àwọn náà ló wà lójú òpó yìí, The African Portal. Ẹ máa gbọ́jà yín bọ̀ lọ́dọ̀ wa. Àwa náà ní iléeṣẹ́ rédíò kan ṣoṣo tó ń gbà kàràkà káàkiri ogun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Orúkọ tèmi ò yípadà, orúkọ tèmi náà ní Olùdarí Olùsànmọ, olùṣọ́ àgùntàn Samuel Olùṣègùn Olùsàn. Èmi lọ pápádà mọ́tò fọmọkùnrin bọ̀lẹ̀bọ̀lẹ̀, ọmọ sọ̀sẹ̀ sọ̀sọ̀ nǹkan bí kọ́lẹ́sì ọmọ ní ọjọ́ kẹfà tí ń ṣe erukú lẹ́tọ̀ọ́ orí tiẹ̀ jẹ́ láti ilé ìyá mi. Èmi lògùn nípa bí ẹkùn bàbá mi ò sí nílà jàsán tí bá ń bẹ́ ńlé àdúgbò ẹ̀rọ àfọmìjẹ. Ọmọ orí mọlú sì lèmi, ọmọ ají fọ́rẹ̀ ṣètẹ̀jẹ́, ọmọ ají fọwọ́ tiẹ̀ ṣeun tí ó jẹ. Elédùà ló gbé akalẹ̀, ọba gbogbo àgbáńlá ayé. Ẹ jẹ́ tún gbé Sami Jerry padà wọlé, kémi àti Sami Jerry kájọ máa lápọ̀, kó máa jìpọ̀, kó máa lápọ̀. Gbogbo ẹ̀yọ́ ọmọ Celestia ní gbogbo àgbáńlá ayé, ẹ wọlé kẹjá máa fètò yìí, kó máa dàbòlẹ̀, kó máa dún, kó máa dùn, kó máa dùn dòdò lójú òpó ètò yìí. Àjọpọ̀ ètò yìí pọ̀ ní ẹ gbọ́dọ̀ dábì tó yìí, èmi kọ́kọ́ mo lè tó yìí lónìí. Bọ́ngì àti John, àwọn náà pọ̀, àwọn náà ní ká máa ṣàwọn ní pẹ̀lẹ́, ká máa ṣàwọn ní hò. Tẹ́ bá fẹ́ ṣòwò lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ọ̀rọ̀ orin ni o, ehun èlò orin ni o, ohun ìdáná ni o, ètò ni o, àwọn yìí Ọlọ́run dìídì gbéṣẹ́ lé wọn lọ́wọ́ ni. Wọ́n nímọ̀, wọ́n lóye, wọ́n mọ̀ pé ká má ní pé kán ṣe oníbàárà, kán ṣe wọ́n ní pẹ̀lẹ́, ibẹ̀ náà lẹ́ẹ̀ ti bá wọn.
Iléeṣẹ́ wọn ó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ní gbogbo àgbáńláyé ni wọ́n sì ti ní ẹ̀ka tí wọ́n lè bẹ́ẹ̀ bá pè wọ́n lórí aago báyìí, ọwọ́ kan ni wọ́n dá yín lò tí wọ́n sì bá yín dúnàdúrà. Ọjà wọn ò sì wọ́n, ọjà wọn ò níni lára, wọn ò fi rọ̀ wọn ò fi nìyàn lára, wọn fi rọ̀ àwọn èèyàn lọ́rùn. Wọ́n mú iṣẹ́ yìí, wọ́n mú ní bàádà, wọ́n mú ní bàádà tó sì jẹ́ pé Ọlọ́run sì ń jẹ́ kó jẹ́ sí wọn lọ́wọ́. Iṣẹ́ yìí wọ́n mọ̀ lójú àmì. Ẹ fẹ́ ṣe ayẹyẹ ní gbogbo ayẹyẹ tó wù kẹ́ bá fẹ́ ṣe, àwọn náà ní kí ẹ máa pè. Bóńgí Jọ̀ǹkúnlé, Bóńgí Jọ̀ǹkúnlé, àwọn èmi máa pariwo lórí ètò yìí lónìí, àwọn náà sanwó ètò yìí. Ẹ̀yin tí wọlé sójú òpó ètò tẹ́ ẹ̀ bá ti mọ nọ́mbà àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, wọ́n fẹ́ràn ìbánisọ̀rọ̀ wọn ta kẹ́ ẹ máa pè wọ́n, ẹ máa pè wọ́n ní mẹ́ta mẹ́ta, ẹ máa pè wọ́n ní, ẹ máa pè wọ́n wàrà sísá, ẹ máa pè wọ́n kẹ́ máa fọ̀rọ̀ owó lọ̀ wọ́n, ẹ máa pè wọ́n kẹ́ máa fọ̀rọ̀ owó lọ̀ wọ́n, ẹ máa pè wọ́n kẹ́ máa fọ̀rọ̀ ajé lọ̀ wọ́n, ẹ máa pè wọ́n kẹ́ máa sọ̀rọ̀, kẹ́ máa bá wọn sọ̀rọ̀ ajé. Ẹ lè pè sójú òpó ètò yìí náà pẹ̀lú kẹ́ jẹ́ kí àjọṣe wa ní kò gbọ́dọ̀ bàjẹ́. Ẹ gbọ́dọ̀ dá mi dé ètò yìí o, gbogbo ẹni tí ń wọlé tí ń jáde mọ̀jẹ̀ ń bá yín jà o. Ẹ máa dàfẹ́ bètò yìí, ẹ máa share, ẹ máa comment. Mo fẹ́ máa rọ́wọ́ tí mo fẹ́ máa rí gbọ́ nǹkan tẹ́ ń sọ, mo fẹ́ máa gbọ́ bó ṣe lọ látọ̀dọ̀ yín. Ẹ máa já mi sí ara mi sí, ẹ máa lágo sí ẹjọ́ máa lóyin, ẹjọ́ máa ládùn, ẹjọ́ máa ní kíni kó máa ládùn, kó máa lárinrin. Ọlọ́run ló dorí ẹwà fún àkùkọ tiwa, Elédùà ló gbé àkàlẹ̀. Sami Jerry rèé, ọmọ sẹ̀lẹ̀, ojú òní tìyín, ìbàjẹ́ òní bẹ́ẹ̀ nìkan ọ̀kan wa lágbára Èdùmàrè àti jẹ́ àti mú wa, Elédùà ò ní fi síbi tó nira. Ẹ máa jó, ẹ máa yọ̀, kínú yóò máa dùn nínú ilé lọ́dẹ̀ ní gbogbo ibi tó bá wù kẹ́ wà, ẹ máa fi jẹ̀gbádùn.
I am a proud lesbian. Ooh, wá kò rí Celestial. Mo ní pé wá kò rí bó ṣe jẹ́.
Wọ́n tọ̀wọ̀ kó rí kọ́mọ bó ṣe jẹ́ àwọn bóńgìrè bóńgí àti Jọ̀ǹkúnlé, àwọn náà ní tọ̀wọ̀ kó rí bó ṣe jẹ́, kó rí bó ṣe mọ̀. A sì à ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé tẹ́ bá fẹ́ ṣe ayẹyẹ, fẹ́ ṣe ìgbéyàwó, ẹ fẹ́ ṣe ayẹyẹ kóhùn tẹ́ bá fẹ́ ṣe, iléeṣẹ́ kan ṣoṣo tó àlè fògùn ẹ̀gbárí àwọn náà yìí, ẹ máa bá wọn dòwò ń gbọ́n wọn lọ́sójú òpó láìpẹ́ yìí, tẹ́mi àti wọn tájọ máa dábòlẹ̀ yìí lè ẹ máa bọ̀ lójú òpó ètò yìí, ẹ dààmú pẹ́ rí.
Can you see?
Ìkẹyìn tí ó wáyé mọ́.
Ìjọ mi
Celestial títí láéláé.
Tó bá wá rí bẹ́ẹ̀, tó lọ ṣó mọ́ ẹ.
Ẹ ọdún mọ́ mi o.
Àwọn àlejò yóò bá ṣe.
Ẹ ṣó ń dùn mọ́ yín, Ògúndáre Tèmilolú, ṣó ń dùn mọ́ yín bẹ́ẹ̀ yẹn, ṣó ń dùn tó ń dùn, ṣó ń dùn dùn dùn, ṣó ń lágbágbágbá, ṣó ń lágbẹ́gbẹ́gbẹ́ lójú òpó ètò yìí, ó ti ń dùn, ó ń dùn mọ́ wa. Àwọn rèé, wọ́n ti wà lójú òpó ètò tájọ mọ́ pètò yìí pọ̀ lọ́sàn-án ti tòní. Alárè ó jẹ̀gbá ó gbé kan lójú òpó ètò yìí, ẹ̀gbọ́n wìrìwìrì lójú òpó ètò yìí lónìí. Àwọn yìí ẹ tó máa ń sọ̀rọ̀ wípé ká gbé ilé iṣẹ́ kalẹ̀, ilé iṣẹ́ tó tó ilé iṣẹ́, ilé iṣẹ́ tó pe ilé iṣẹ́ ránṣẹ́. Tẹ́ ẹ bá fẹ́ ṣayẹyẹ, ẹ fẹ́ gbogbo ayẹyẹ tó wù kẹ́ fẹ́ ṣe, àwọn náà ní kẹ́ máa pè. Bóńgí Jọ̀ǹkúnlé, àwọn náà nìkan làwa lè fògùn rẹ̀ gbárí, àwọn làwa ń lugoro wọn, àwọn làwa pariwo wọn, àwọn náà sanwó ètò yìí, owó wọn ló pa ètò yìí, àwọn ló di ètò yìí, ètò yìí ti di tiwọn, àti gbé ojú òpó yìí, àti gbélé wọn lọ́wọ́. Ẹ má bínú ẹ̀yin wa tí wọlé sójú òpó, ojú òpó wọn ní í ṣapá kan jàmọ́ tá àtètè rí wọn gbé wọlé. Ẹ já wọlé sórí gbàgede ètò, kétò kó bẹ́ẹ̀ lójú gbárí, kó bẹ́ẹ̀ lójú dásílẹ̀, kó máa là, kó máa lá, kó máa là dúdú lójú òpó ètò. To friends, family all over the world, welcome to the African Portal Radio, your radio where everything happens, where we make things happen. We have on our very own on the studio with us that we are having conversation for all your events, everything you want to do or whatever you want to know about Boogie JOHNKUNLE Please start calling us, start sending your comments, start joining the broadcast. Let's do it together. Let's do it together. Together we can make Africa great again. This is the African Portal. To the African Portal. How are you guys this afternoon, this morning on your side?
Fine, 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 fine.
Fine.
We good, thank you. Dáadáa la wà.
Àlàáfíà làwa wà o, àlàáfíà làwà, a wà lálàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bẹ lójú òpó tó ń wò yín, tó ń gbọ́ yín. Olú Ọláwálé Ismail new MC Foka ó ń wò yín, Ògúndáre Tómilọ́lá òun náà ń wò yín. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń wò yín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ẹ bá ń káwọn èèyàn wa tí ń wò yín lé.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ gbogbo ènìyàn wa nílé lóko. A kí yín ní èní. Ẹ ṣé gan fún ìfẹ́ tí ẹ fi hàn wá, tí ẹ fi wá darapọ̀ mọ́ wa nínú ètò lọ́jọ́ tòní. A dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ káalẹ́ o.
Àwọn wò yín, wọ́n ń gbọ́ yín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Inú mi sì ń dùn bá a ṣe jọ ń pò pọ̀ tó ń dún tó ń dùn tó ń dùn dùn dùn. Elizabeth Olúwafúnmilọ́lá Sódẹ̀kẹ́, àdúpẹ́ àdúpẹ́ pé lọ́wọ́ ṣíà ètò yìí, ẹ máa fi comment yín ránṣẹ́. Wọ́n ń kí wa láti ìlú ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ ṣeun, ojú òní tì yín. Láti Nàìjà, Nàìjà làwọn ti ń kí wa. Ẹ ṣeun, ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín lágbára Èdùmàrè. Ìyá wa, ẹ já wọlé sínú gbàgede ètò yìí, kéde kó bẹ́ẹ̀ lójú dọ́sìnì, kó bẹ́ẹ̀ lójú pálí. Mo kí gbogbo àwọn èèyàn tí ń wọlé sójú òpó ètò, àwọn tí ń gbọ́ wa ní gbogbo àgbáńlá ayé, a kí wọn káàbọ̀ sójú òpó ètò yìí. Ọ̀rọ̀ òwò rèé. This is the time that we want to talk about how do business within ourselves, especially in America. If you have events and you want someone that can assist you when it comes to events, these are the people that we put on the spotlight. Start calling them, start talking to them, start making it happen with them. They will do you well and they will deliver. These people will deliver. I can assure you that they will deliver. Please, let's introduce your company to the rest part of the world. Everyone is watching you all over the world. Introduce yourself and let people know where you are, what you do, and the position you hold in the society.
My name is Oluwabukola Ogundele, and here is my partner, my husband is John Kunle, and we, in collaboration, we come together as one to start this business called Boogie JohnKunle Musical Entertainment and Party Rental. And we discharge our charges to everyone that is ready, that has the occasion coming up, that has party coming up, either birthday, wedding, naming ceremony, concert, in any dimension. We provide musical sound system, we provide the setup of the musical sound system, we provide the setup of the hall, we provide the tables, chairs, in everything to cover an event or a concert. We provide it, and our main duty is to give our clients the best, to make their party the success, to make the party a remarkable one. And hospitality is what we offer, and we are glad to do this.
Thank you very much. I like the way you introduce yourself, and I like the tempo you come in with. Those of you that are connected to this broadcast, please share. Let it go viral. This is Boogie JohnKunle for all your musical instruments, for all your occasion, for everything you want to do. These are the people that I can recommend to you. This is the African Portal for African continent, for everyone, for the world. And we are coming to you live from Waterkloof here in Pretoria. Thank you very much. This program is going to be two ways program. As we'll be speaking in English, we will also be speaking in Yoruba. So my audience in Yoruba, please, let's just accommodate ourselves. It's going to be a beautiful time. You're going to enjoy it. Gbogbo ẹ̀ la kó wá sójú òpó ètò yìí, a kó wá bí ìgbà tí bí ẹlẹ́gùn Ṣàngó ni ó ti fẹ́ máa gùn mí, ó ti fẹ́ máa gùn mí gẹ̀gẹ̀gẹ̀. Àwọn èyí, àwọn náà ń gbé iléeṣẹ́ ńlá yìí kalẹ̀. Iléeṣẹ́ tẹ̀ ń wò yìí, Boogie JohnKunle, Ibẹ̀ ni lè rí iṣẹ́ tó dáa. Tẹ́ bá fẹ́ ṣe ayẹyẹ òkú àgbà, ẹ fẹ́ ṣègbéyàwó, ẹ fẹ́ ṣe ayẹyẹ fírídọ́ọ̀mù, àbí ẹ̀yin fẹ́ rán ọmọ lọ lé ọkọ, àbẹ́ fẹ́ gba ìyàwó, àdégbò yìí tó bá wù kẹ́ fẹ́ ṣe pátápátá, ẹ máa pè wọ́n. Wọ́n ó bá yín ṣe ibi ìjókòó tẹ́ ti ṣe ayẹyẹ, wọ́n ó ṣe tí ó dàbí ààfin ọba, tí ó rí rẹgirẹgi, tí ó mọ dán mọ́ránmọ́ránmọ́rán. Mo ti ẹ̀rí kan tán ṣe ló dàbí ìgbà tó jẹ́ wípé ọ̀run náà ti lọ gbé ibi tán ti ń ṣe ayẹyẹ, ọ̀run náà ti lọ gbé wá, ṣe ní gbogbo ẹ̀ ń dán mọ́ránmọ́ránmọ́rán. Ojú òní tẹ̀yìn ìyá yìí, ìbàjẹ́ òní bá yín lágbára Èdùmàrè. Ẹ káàbọ̀ sójú òpó ètò bàbá, ìbàjẹ́ òní bá yín, ó dọwọ́ yín. Ìyá ti introduce ara wọn, ti ṣàlàyé ara wọn, ó yẹ ṣàlàyé ara yín. Kí làwọn èèyàn nímọ̀ nípa yín, kí sì ni ipò tẹ́ dìmú ní àwùjọ?
Orúkọ mi ni Adékúnlé Adékọ̀yà. Àwọn èèyàn mọ̀ mí sí John Kúnlé. So nǹkan tí mo lè sọ ní àwùjọ fáwọn èèyàn ni pé a mú iṣẹ́ wa kókó. So bá dẹ̀ ṣe ń ṣiṣẹ́ ọwọ́ náà, bẹ́ẹ̀ là ń tún ṣiṣẹ́ o, là ń ṣiṣẹ́ ọ̀fẹ́ náà. So a fẹ́ káwọn èèyàn mọ̀ pé tá a bá ṣe ń ṣiṣẹ́ ọwọ́, bẹ́ẹ̀ náà ni ká máa ṣiṣẹ́ oṣù náà. Bó ṣe wà ní ìlú Amẹ́ríkà nìyẹn, bí system tí wọ́n ṣe rí nìyẹn. So òun la ṣe wá mú pé ká mú kinní yìí ní òkúkú dídùn wípé so táwọn èèyàn tá a bá ṣe é, so àní tara wa síta wípé àwa náà wà nílẹ̀ aláwọ̀ funfun báyìí ni báyìí kọ́ báyìí lọ́ ṣe ṣe. So la ṣe ní pé òkè káwa náà gbé ilé wa kakú káwa náà ṣe síta, la fi mú bísínẹ́sì yìí, la fi lèmi àti ìyàwó mi fi mú pọ̀ pé ká ṣe. So kọ́lọ́n gbàdúrà ó dẹ̀ gbà kó gbàkóso.
Ọlọ́run ti gbàdúrà yín. Inú mi dùn wípé ẹ fi èjì ẹ fi kún ọ̀kan, ẹ tàtàmátà sá láti orílẹ̀-èdè Nàìjíríà ó di orílẹ̀-èdè Amẹ́ríkà. Nígbà dórílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ tún gbàgbé ilé, ẹ fi ìfọmọnìyàn ẹ sọ́dànù, ẹ tún wá wò pé kẹ́ gbé iléeṣẹ́ kan kalẹ̀ tí yóò jẹ́ iléeṣẹ́ aládàpọ̀ tí ẹ̀yin méjèèjì ó jọ máa ṣe pọ̀, tí ó sì jẹ́ èyí tí ó máa ran àwọn èèyàn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fẹ́ ṣayẹyẹ lónìí tí ó jẹ́ wípé tí wọ́n bá ṣe bí ayẹyẹ fún wọn, yóò dàbí ìgbà tó jẹ́ wípé ayẹyẹ ìgbéyàwó ni o ṣe ni ó dàbí ìgbà tó jẹ́ wípé ibi ayẹyẹ tó ń ṣe fún wọn bí ìgbà ayẹyẹ òkú. Ẹlòmíì ó ṣe design ó wà á rí nígbà tó jẹ́ wípé mo wò pé ta ló sún ṣerú eléyìí, ṣùgbọ́n èyí gbé iléeṣẹ́ kalẹ̀, iléeṣẹ́ tó jẹ́ wípé iṣẹ́ ó jẹ́ iṣẹ́ yìí tó tayọ, iṣẹ́ tó jẹ́ wípé táwọn èèyàn bá rí wọ́n mọ̀ wípé no, ẹ kójú òṣùwọ̀n nínú nǹkan tí ẹ̀ ń ṣe. Á wọlé sójú gbàgede ètò tí mo béèrè béèrè kan tàbí kejì lọ́wọ́ yín. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo ti kọ kalẹ̀ tí mo ti kàn pé àjọ máa jọ ṣe pọ̀ lójú òpó ètò yìí, tá a ti jọ máa wà ẹ̀kẹ́lù lójú òpó ètò yìí lónìí. Ẹ síwájú ohun gbogbo, mo kí yín káàbọ̀ sórí ètò The African Portal Radio lójú òpó òwò ṣíṣe lórí The African Portal lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ tabala nìkan mu, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò yìí pẹ̀lú abala yìí. Tá a bá bí ni, kí ni nǹkan tó jẹ́ kẹ́ ẹ gbélé kalẹ̀ gan? Kí sì ni ọ̀nà tí ẹ rò wípé iléeṣẹ́ yìí lè fi gbà láti ran àwùjọ lọ́wọ́? Ẹ ṣàlàyé fáwọn èèyàn wa.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo jẹ́ ẹni tó fẹ́ràn kí like being independent, and mo dẹ̀ tún jẹ́ ẹni tó fẹ́ràn kí a tún nǹkan ṣe, kí a jẹ́ kí nǹkan kó mọ́rege, kí nǹkan wà ní létòlétò. Láti ilẹ̀ náà mo dẹ̀ tún rí pé mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé tí a bá ń ṣe nǹkan ní occasion, mo máa ń wà interested nínú ẹ̀ gan from day one. So and láti ìbẹ̀rẹ̀ yẹn náà ni mo ti láti inú Naija mo ti learn hospitality management. So ìgbà tí mo wá dé ibí báyìí, tí mo tún pàdé ọkọ mi náà, mo tún rí pé the same agenda ni àwọn méjèèjì tún jọ ní interest nínú ẹ̀. Mo tún wá ní pé okay, ìtí wọ́n máa fi dá ṣe, tí wọ́n máa fi dá ṣe, kí wọ́n kúkú jọ korí pọ̀, ká jẹ́ partner, ká jọ ṣe kínní kó dẹ̀ di odindi.
And lágbára Ọlọ́run náà, Ọlọ́run dẹ̀ gbà fún wa títí di wákàtí ọ̀wọ̀ yìí. A dẹ̀ mọ̀ pé ọwọ́ Ọlọ́run náà kò ní fi wá sílẹ̀, and has been going on fine.
Ẹ ṣeun ìyá wa, ojú ò ní tì yín, ìbàjẹ́ ò ní bá yín. Let me throw it back to your husband. Sir, what service are you rendering to the community? Because a lot of people are listening to you and they believe that you only offer this service to people in your geographical area alone. Can you go beyond your geographical area? Let's say people are on the other part in another state in America. Can you as well render the same service? And can you as well go, how far you can go? Probably you want to go outside your geographical area, how far you can go. Can you please let people know so that people will know how to reach you and how far you can deliver?
So the only thing tí mo lè sọ ní báyìí ni pé tí wọ́n bá nídìí wa, so mọ́tò wà nílẹ̀, any occasion, any state tó bá nídìí wa, decoration, instrument, so any artist, like concert, we can go from one place to another. So a lè lọ sí anywhere tó bá ti pè wá. So a ní some branch náà. So a ṣe ń process yẹn náà lọ́wọ́. A fẹ́ fi sáwọn another state náà. So ó tún wà Nàìjíríà náà. Tó bá ní ó wà Nàìjíríà náà. So anywhere in Nigeria tó bá ní service wa, so a ní àti attend sí wọn.
Ẹ ṣe bàbá, ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín. Ẹ̀yin tí ń gbọ́ káàkiri mẹ́rin àgbáláyé náà lẹ ti gbọ́ fúnra yín o. Wọ́n ní pé kò sí wípọ́ náà jìn, pé kò sí yùn bẹ́ẹ̀, pé ibikíbi tẹ́ bá wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, gbogbo ibi tó òrùn bá ti ń ràn lórílẹ̀‐èdè Amẹ́ríkà, pé kò síbi táwọn òrìṣẹ́ àwọn òde o. Wípé kẹ́ ẹ ṣáà ti pe àwọn ni, ẹ bẹ̀rẹ̀ pé wọ́n pè wọ́n bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ pè wọ́n sójú òpó, ẹ máa pè wọ́n kẹ́ máa bá wọn sọ̀rọ̀, ẹ máa pè wọ́n kẹ́ máa fọ̀rọ̀ ajé lọ̀ wọ́n, ẹ máa pè wọ́n kẹ́ máa fọ̀rọ̀ òwò lọ̀ wọ́n, ẹ máa pè wọ́n mẹ́wàá mẹ́wàá, ẹ máa pè wọ́n lógúnlógún, ẹ máa pè wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ máa pè wọ́n kẹ́ máa bá wọn sọ̀rọ̀ òwò, ẹ máa pè wọ́n kẹ́ máa bá wọn sọ̀rọ̀ ajé, ẹ máa pè wọ́n kẹ́ máa bá wọn sọ̀rọ̀ ìtẹ̀síwájú. Ìyá, ojú òní tì yín, inú mi dùn fún nǹkan tẹ́ ẹ sọ. Ẹ sẹ́ pé ẹ fẹ́ràn kí nǹkan kó ṣe rege, kínú ilé kó dán mọ́rán, kí gbogbo nǹkan kó dàbí àbá, ẹlẹ́fẹ́ràn rẹ̀. Èmi náà sì rí, mo rí bí tẹ́ ẹ wà gan, mo rí inú ilé tẹ́ ẹ wà gan, gbogbo ẹ̀ ní fúláwà lọ́tún, fúláwà lósì, gbogbo ẹ̀ ló ṣe rẹ́gírẹ́gí yìí. Wọ́n ní wọn ò tí ì kó kinní kan lẹ̀, wọn ò tí ì kó fálẹ̀, ifá ti ń ṣe. Ojú òní tì yín ìyá, ìbàjẹ́ òní bá yín. Àwọn èèyàn fẹ́ ṣègbéyàwó, wọ́n sì fẹ́ bí wọ́n fẹ́ mọ̀ wípé táwọn bá gbéṣẹ́ fún yín, iye gbègede ìgbàwo gan làwọn lè pè yín.
Àmín.
Táwọn bá pè yín ní wàrà ṣẹṣà pé à ìgbéyàwó tá a fẹ́ ṣe yìí ọ̀sẹ̀ tí ń bọ̀ ni o, àwọn sì fẹ́ kẹ́ bá wọn, kó jẹ́ yín lẹ́ bá wọn ṣe gbogbo decoration àti gbogbo kòǹkárí rẹ̀. Ṣé ó ṣeé ṣe? Wọ́n ń gba ètò àwọn olóyìnbó máa ń pè ní short notice, ṣé ẹ máa ń gbà náà pẹ̀lú? Tẹ́ ẹ bá sì kí ń gbà á, bí ìgbà wo làwọn èèyàn gbọ́dọ̀ pè yín àti irú ìgbà wo ni àkókò tí ẹ fẹ́ fáwọn èèyàn láti pè yín pé kán lè pè yín fúnṣẹ́?
Ẹ ṣé olóòtú. Short notice a lè gbà á, but láti ṣe iṣẹ́ wa dé ojú òṣùwọ̀n, a máa advice kí wọ́n jẹ́ ká mọ̀ at least a month or 3 weeks ahead. So ká lè fún wọn ní gbogbo aspect tí wọ́n bá require. So kò ní jẹ́ pé ah, ohun mi ti ṣe kí n ṣe to the dé length kan kó tẹ́ mi lọ́rùn dáadáa, kí n mọ̀ pé yes, mo ṣe kọjá bí wọ́n ṣe fẹ́. But tí wọ́n bá ti fún wa ní short notice bí like less than a week, a lè má lè jẹ́ kí ó dé level tí ó yẹ kó dé, but despite the fact a ṣì máa discharge duties wa to the extreme. Ṣe pé everywhere, every angle will be covered. But to satisfy each other and to get the extreme activities and everything on board going fine, one month, 2 weeks, 3 weeks, ó dára fún wọn láti book ahead. But gẹ́gẹ́ bí àwa ènìyàn wa, ó ní àwọn nǹkan míì tó máa ń jẹ́ impromptu. No problem. Tó bá jẹ́ impromptu náà ni, gbogbo nǹkan tá a nílò wà nítòsí, ó wà láyìíká wa. A máa discharge duties wa to 100% percentage. It's also welcome.
Ẹ ṣeun, ojú òní tì yín. Ẹ̀yin tí gbọ́ káàkiri fẹ́ẹ̀rẹ̀ àgbáyé, ẹ ti gbọ́ o. Wọ́n ní pé ó dákẹ́ fún àwọn bíyá bí ọ̀sẹ̀ 2 àbọ̀sẹ̀ 3 tẹ́ tó ṣe ayẹyẹ. Fásitì jẹ́ ìtẹ́ ìfẹ́ ṣe ní kánmọ́kánmọ́ náà náírà wọn lè ṣe, ṣùgbọ́n ó ṣeé ṣe kó má jẹ́ pé yóò tó báwọn tó ṣe wu àwọn káwọn ṣe. Ẹ̀yin èèyàn wa tí ń gbọ́ ní gbogbo ìlú, thank you very much for joining this broadcast. This is the African Portal Radio. This is Bongi JohnKunle on the African Portal. We put them on display to talk about their business, what they are doing. They render a very good service when it comes to event management, decoration, when it comes to instruments, hiring the instruments, musical instruments. They do a very great job, and that is why we are putting them on the spotlight for all your events, for all your occasion, churches, wherever you are, no matter where, even in Nigeria, they have a branch office in Nigeria as well. Start connecting with them, start speaking to them, start doing it with them, and please call them, do business with them. I'm seeing a lot joining this broadcast. Thank you very much. Idowu Sule, thank you very much. Thank you for it, Ogunfuye. Thank you very much. Esther Dele, we are seeing your hands. Please share this program. That is the only thing you can do for this program to go. This is Bongi JohnKunle on the African Portal Radio. For everything you want to know about them, please contact them. I will also put their number out for you to call them. Let me take it a bit further. What actually inspired you to this business? Why do this kind of business in storms, so I mean, in times such as this? Why not going for something else? Why decoration, event management, music? What actually bring this idea to you? Where do you get the idea and the inspiration, please?
It has always been part of me from onset. Mo dẹ̀ tún notice pé ó jẹ́ ohun tó ti wà ní ara ọkọ mi náà láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kékeré rẹ̀ wá. When you talk about music, orin, tá a bá sọ pé ká lọ sí stage, ká jẹ́ kí ohun gbogbo wà létòlétò. Tá bá ń sọ pé ká lọ sí in the aspect of pé ká discharge, ká mú kínú èèyàn kó dùn, ká fi ẹ̀rín sí ojú ènìyàn. Gbogbo angle yẹn pátápátá ni mo rí pé it has been part of me onset, and I notice it has also been part of my husband onset. So nǹkan tó ti jẹ́ ohun tíyàn ti ń ṣe ní àti kékeré, kó bá lè tún nǹkan ṣe, kó bá lè set nǹkan, kó rearrange nǹkan báyìí, tó bá tún di jọ́ ìgbóná mi tẹ̀ fẹ́ báyìí mọ́, jẹ́ kí n tún gbé nípa angle báyìí. Kó dẹ̀ rí pé kíní yìí is part of you. Ó jẹ́ ohun tí o ṣe tó yẹ pé tó bá ń ṣe bá ò tẹ̀ mọ́ sí iṣẹ́, ó ti di ohun tí ò ń ṣe lójoojúmọ́ tó ti jẹ́ bí ẹ pé òun ṣeré. So tá a bá sọ pé nípa music náà, ó bá music lọ. Music has always been in our blood, his blood and my blood from onset. So when we wanted to start, I mean, bàtà àwọn ọmọ bẹ̀rẹ̀ gan, kò take well anything láti click in immediately because it's like part of us already. Thank you.
I like what you say, and it shows that you really understand what you want, because one thing about life is that I believe abínibí ó yàtọ̀ sí ability. Nǹkan tá a bímọ ni ó yàtọ̀ sí nǹkan tá a kọ́, nítorí pé ẹ lórí ọ̀fẹ́ gbogbo kíní ìpànù yín nígbà tẹ́ ń bọ̀ nílé ayé lélẹ́dùn àti kó wípé ká máa tọ́jú àwọn èèyàn, ká máa ṣe bìkan kó máa dá ọ̀rọ̀ orin, ká máa ṣe nǹkan tó bá ti máa múnú àwọn èèyàn dùn, lélẹ́dùn àti kó sínú yín, lélẹ́dùn àti fi rán yín sórí ilẹ̀ ayé. Òun náà lọ́lọ́run fi jẹ́ kí n pàdé yín, mọ̀ bó ṣe pàdé yín ìyanu náà ni, ṣùgbọ́n Ọlọ́run ti mọ̀ wípé irú ọjọ́ òní yóò wá sáyé fún wa láti gbé yín síta káwọn èèyàn lè bá mọ̀ nípa iléeṣẹ́ yín. Inú mi sì dùn wípé ọmọ náà tún wà pẹ̀lú yín. Ṣé ẹ mọ̀ pé nǹkan tá à ń ṣe yìí, àwa The African Portal, à ṣe nǹkan torí òní nìkan, à ń ṣe torí ọ̀la. Ṣé ẹ rọ́mọ tẹ́ ń wò tẹ́ gbé dání yìí, tó bá di ọ̀la, ó náà mọ̀ rántí pé ah, nǹkan báyìí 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 báyìí, torí iléeṣẹ́ yìí ó ti di ńlá, tí ó ti gbòòrò, tí ó ti dàrà, tí ó ah, àwọn bàbá àti ìyá mi nǹkan báyìí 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 ni wọ́n ṣe tí iléeṣẹ́ wọn fi di ńlá, tí ó sì jẹ́ ẹ̀kọ́ fún àwọn ọmọ àti àwọn ìran tí ń bọ̀ náà pẹ̀lú. Ìyá, ẹ jẹ́ kí n sáré gbé yín lọ sínú abala kan tó dàbí abala tí ó ṣe pàtàkì nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ yìí. Bó ẹ̀rọ ètò ẹ̀kọ́ ṣe rí àbá náà, bó lọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ṣe rí, Nígbà tẹ́ lọ léèwé, lọ kà léèwé rè ni, àbí ẹ lọ kà léèwé, kàn rí i pé ó wà nínú yẹn sì bẹ̀rẹ̀ sí í ṣe ni? Ṣé ẹ ti lọ kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ àbí ẹ kẹ́kọ̀ọ́ nípa rẹ̀?
Mo ti lọ kẹ́kọ̀ọ́ nípa rẹ̀, but mi ò tí kọ́ tán. Hospitality management and tourism. Hospitality management and tourism. Àti ìlú Naija ni mo ti bẹ̀rẹ̀ kí tó wá sí ibí báyìí. Tó yẹ kí ló tí jẹ́ kí n parí ẹ̀ nínú Naija. So ìgbà tí mo tún wá dé ibà náà, mo tún wá wo tí gbogbo ẹ̀ ti ṣe rí. Mo ní pé yes, definitely ibi tí mo bá dé nínú Naija tí mo fi wá sí ibà yìí, mo gbọ́dọ̀ tẹ̀síwájú nínú ẹ̀. Mi ò bọ̀ jẹ́ kó dúró síbẹ̀ yẹn tó pé ó ti jẹ́ ohun tó ti di ohun tí mò ń ṣe ní ojoojúmọ́ already. So hospitality management and tourism has been my major onset activity, and which is what I also went to study in school, to make an event great, to be able to manage an event, to be able to make an event outstanding, to go from one place to another, to see things and bring that thing to reality, to create something out of something, to create something out of nothing, to make things look presentable and palatable. Thank you.
Thank you very much. I like that. I like that. Mr. John Kunle, you seem to look very, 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 very brilliant when it comes to music, when it comes to musical instruments. I follow you. I do some research about you. I saw how you play some drum. I mean, you play drum sets and stuff like that. What do you learn this, or this is part of you from your childhood? Most of the musicians, when I have opportunity to interview them, they say, "Ah, no, mo ti ń kọrin láti inú oyún. Ìyá mi gan lè testify sí pé inú oyún mo ti ń kọrin." Is your own story the same as well?
Yes, I started my music from Nigeria. So I think I went to Ibadan Poly. From Ibadan Poly to Adeyemi College of Education. Then I studied music. Then I started my music from my church.
Wow.
This is the Shogbamu Parish, Lagos. Then from there, I have a small band.
Wow.
So starting from the small band, Josie Bright, to Akinlagbaja.
Wow.
From there, 2013, I came to America. So I realized that I study music. Then I study music engineer. So then I start my career from there, from my instrument. Then later my wife came. So we start the business together. So we thank God for everything.
I like what you said. I like what you say that you start the business together. What does it mean? Because a lot of people seems to be struggling with that for like husband and wife to be running the same business together. Let's a bit divert to a kind of home affairs. Let's go into the kind of home affairs. How easy it is for you to have a joint business? Is it something palatable? Is it something full of stress? Or what is your experience?
The only thing I can say, everything in this life is understanding. Everything in this life is understanding.
Wow. Wow.
When you understand each other, so everything will be going fine.
Hope somebody is learning something.
Everything will be going fine. That's the only thing I can say about joint business. So understanding is the best.
Wow. Wow.
And when you understand each other, everything will go on, move on.
When you understand each other, everything will go well. You see, that is what we need. As we are talking about business, we'll be talking, advising ourselves as well. You know, the African Portal, we are not only putting people on the spotlight just to speak to them or questioning them, on the spotlight to learn from them, to take from them, and also for them to drop to the space. I mean, something that can assist or help our generation. You see what Mr. Kunle said just now, that the only solution about life is understanding. When you understand each other, doing business with each other be a problem, and you guys will function. The Bible says the two heads are better than one. I say one will change 1,000. And imagine two heads, when two strong heads put themselves together, they will chase 1 billion. And that is what you are doing. And I really appreciate it. That is why I'm putting you on the spotlight on this program this afternoon. For us to showcase to the whole world what God has blessed our generation with. Everyone in America or in anywhere in the part of the world, these are the people you can do business with. Let me take you a bit further. Do you follow things that trend? It's for both of you.
What's the question again?
Maybe can you repeat it again?
Do you follow things that trend? Like, oh, this thing is trending. Yo, we have to follow it. Oh, I like this cloth. Oh, this is what is trending. Do you normally follow things that trend? Or what is your view about it? How do you react to things that is trending? Probably music, probably dressing, probably it can be anything.
Yeah, sure. Definitely we have to follow things that trend because following things that trend, you learn more. You can't, oh, lè sọ pé torí pé mo ti mọ̀ dé level yìí, kó wá dúró sórí level yẹn. O ní láti advance ara ẹ̀ sí, kó má wà bí táyé kọjú sí eléyìí, nǹkan táyé ṣe ń sìn, kó wá mú titi ẹ náà wọ̀, kó wá mú creativity out of it. Definitely. So in musical aspect, yes. In decoration aspect, yes. In bringing things out, yes. In every angle, definitely, that is a yes.
I like that. I like that. Mr. Kunle, what is your personal philosophy about life?
The only thing I can say, but about life is when something like bí kéèyàn wà ní life, ó pín sóríṣiríṣi ṣá. So the only thing tẹ́mi kọ́kàn lè sọ ni pé your determination is very important in anything. Determination in everything. So when you say that you want to do this, just use your own mind, but don't let your mind divide to two. So
Like focusing, like setting a goal, like having a straight of a path.
No,
Nǹkan tí mo fẹ́ ṣe leléyìí, definitely máa achieve it. Nǹkan tí mo wò leléyìí, within this particular time, yes, máa achieve it. Focus, yeah. I buy what you think.
That is determination is the key to every success. When you determine that you can do it, you definitely achieve it.
yes,
So determination is very key. Thank you very much for that.
yes.
I like the both respond there. I really love that. I love that. Let's take it a bit further. Let's look at the good and the bad, the challenges of life, the ups down in business. How do you bend the curve? I mean, how do you manage to go through those the challenges in business? Sometimes you deliver the job and people are complaining. Sometimes there's a lot of challenges in business work. How do you manage that?
Understanding, satisfaction, going beyond and above the exact limit. Being seen, like presently, COVID-19. COVID-19 definitely affects so many things, especially business, in every aspect. So despite the stuff going on, despite the craziness going on in the whole world, we still find a way to do what we need to do without harming anybody. We all need to know, we all know that this COVID time is a bad time for business, but we are still moving on. We just set our goal in the aspect as keep your hygiene. After, like during events, when they for little outdoor services during this COVID, before and after equipment are being rented, We sanitize them, we spray them, we give them some things, this stuff, some time to be in the under the hot sun, and hygiene also. And when we talk about another aspect, like maybe he has a place he needs to deliver to, I have a place I need to deliver to in a separate way. We just send a standard that, okay, let's do it this way, let's do it this way, let's make this plan, then it will work out fine for you, it will work out fine for myself also. And the aspect that, okay, we deliver something to our customer or to our client, and there was a little flop or there was a little complaint. We keep that up, we let them understand that corrections are bound to be done. And in any mistake, you can create something out of it. We don't just let that mistake let us fall back. It makes us stronger. Tí customer bá sọ pé àwọn expect kí ẹ ṣe, mo expect ẹ ṣe báyìí o, ẹ ṣé nǹkan tẹ fẹ́ nìyẹn, ẹ má worry. Pápápá, try make everything clear. Try make, that's why that also fall back to timing. That also fall back to satisfaction. So gbogbo angles and aspect here, we take out. Definitely, customers are always right. Customers are always right. So it is our own job to satisfy them despite anything. And it is our own job to move on despite the challenges.
Thank Do you believe in results?
Yes. There can be positive results, there can be negative.
You believe in results because
Yeah. There can be positive results, there can be negative results.
do you believe in both?
The Yoruba used to say, as you lay your bed, so you lie on it. If you work towards positive, you see positive in it. If you work towards negative, you see negative in it. And some aspect, if you work towards positive and you see negativity in it, make negativity positive, because even in mathematics, negative and negative is plus. See negative and negative, the plus because of the way you brand it, the way you can manipulate things, the way you can turn out things and make something out of it. From onset, I've always believed in creativity. Even though there is nothing here, out of that nothing, I love to make something out of it.
I like what you say, because you know one thing about life is that anything you do that you are not expecting results is as if that you are just wasting your time. So I myself, I love results, because results will give you the clarity of what you do, whether you do it well or you don't do it well. It's like somebody sits for exam. Then after the exam, they will definitely give you results. The results will show you your ability, whether you do it well or you don't do it well, whether you do it averagely well or you do it best. Because a lot of people these days doesn't like to have results. When you do something for them and you come up with the result like, oh, this is what you did, but on this area you don't do it well. People seem to get angry on that aspect. And that is why I'm throwing it back to you that do you believe in results? Thank you very much for that explanation. I like what you say. Let me take it a bit out of the proportion. Let me blow it out of the proportion. Let's assume that you have a business that you need to deliver to someone. It's a wedding, and you have to be there, let's say 1 hour before the time. And on the way, something happened that you will not be able to get there at the, agreed time. What are you going to do to your client? How are you going to handle such situation so that you will not hurt your client?
Communicate. Communicate with your client. Definitely, I'll communicate with my client. And not by saying I can't do it. Not by saying because of what happened, I won't be able to do it. There must always be a plan B. There should always be a plan B. There should always be an alternative. There is nothing like, sorry, I can't do it. America la wàá dáwó padà. Wàá sanwó padà ni. After tó bá sanwó padà, wọ́n sì lè sú ẹ. Ṣé pé they put their hopes on you, they put their trust on you, you just have to deliver despite the situation. That is why there should always be a plan B. It's all normal kí rough things happen, all normal kí challenges will happen, but it's for you to be able to get out of the challenges. You just have to communicate. I might be no, ó kàn lè pẹ́ wá díẹ̀, but definitely we'll work things out of nothing.
Have you been in such situation before?
Such situation before.
We have so many experience
I would say yes. Yeah.
about it.
And you manage the situation that doesn't go out of the proportion. You manage to control it and to deliver and make your client happy at the end of the day, because the happiness of your client is what's paramount in the business.
Yeah.
To make your clients happy, they will always come back to you. To make sure that you always put your client first, to make sure that you deliver them. But if challenges arise, maybe there are some circumstances that beyond your control, you communicate and you let them know. I like that. People listening to us, I think you are getting 1 or 2 points from this. This is the reason why we put them on the spotlight. They're so proper on doing. They know what they are doing. If you give an event to them, they will manage it so well and they will deliver. They will deliver. That is why we are putting them on the spotlight. Thank you very much. I really appreciate having this conversation with you. We have a little time to round up this conversation. But let me quickly speak about this. Why do you choose to leave Nigeria with all this so much idea that you have? Why don't you stay back in Nigeria, build this business in Nigeria, and make it great? Why moving out of Nigeria, if I may ask?
First, it's not that we live in Nigeria. In let's say in any situation in this life, come to America is I think I came here to study. But when I see Nigeria situation, then I decide to stay here. So start new life. Then in everything, God is controlling everything. So Ọlọ́run dẹ̀ ó tọ́ everybody sọ́nà, ó tọ́ wa sọ́nà. Kò sí nǹkan téèyàn bá ṣe láyé, you have to put God on it. So without God, you are absent. So we start, God answered our prayer.
Let me add to what you just said.
Okay, let's take.
Let me add to what you just said before we move out of that topic.
Okay. Okay.
We all know that, and we all believe that America is the land of opportunities. That is number one thing. And we coming to America not doesn't mean we abandon Nigeria. Despite the fact we are here, this operation is still, we are still communicating and getting in touch with some of our people in Nigeria that are still, that we link clients together. So it's like if we have stuff doing in Nigeria that's pertaining to planning an event, setting up an event, it is good to go because we outstretch our hands also back to Nigeria. And also, let me also say that it has also been written that it is here we're going to firstly establish here this particular occasion, and that is why it happened like that.
I like that. I like what you say. Mr. Sharafuddin is watching you from Egypt in Cairo and is giving his own part of the message, giving you a thumb up that you guys are doing well. Ogudare Tomilola as well is watching you. Thank you very much. You can see your hands there. Oluwatoyosi Iyanoluwa as well. Thank you very much. She's so intelligent. So thank you very much. Kudus, baby. There's a lot of comments coming in. Keep on saying it. Keep on sending it. Thank you very much. You are the one that making this business, I mean, this show, making it interesting. Please keep sending it. Ẹ̀yin tí ń gbọ́ wá nílẹ̀ Yorùbá, ẹ ti ń bínú. Ó dà pé mo ti ń sọ èdè òyìnbó jù, ẹ má bínú ẹ̀yin tí ń bẹ nílẹ̀ Yorùbá. Káròdìmọ́ṣọ káròṣọmọ́dì kíni kó bọ́ ti gbófo náà ni pé náà ló wà lójú òpó ètò tájọ́ pọ̀ lójú òpó èyí tó ń dún tó ń dùn tó ń dún lágbó lórí the African Portal Radio, iléeṣẹ́ rédíò fún ìgbélárugẹ èdè àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀. Àwa láwọ̀ kìlú mọ̀, àwa làṣà bàjìyà tó dúró tẹlẹ́dùmarè tí ìwé Elédùmarè tó gbẹ́kẹ̀lé Elédùmarè. Tẹ́ ẹ bá fẹ́ ṣe ayẹyẹ káyẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe lórílẹ̀‐èdè Amẹ́ríkà àbí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ máa pe Bongi àti John Kunle, àwọn nìkan làwọn lè fògbó ẹ̀gbárí. Ẹ̀yin ilé ìjọsìn, tá a bá ń sọ̀rọ̀ orin, orin ń gbénu Mr. Kunle ní nígbà wọ́n ń bọ̀ láyé ṣe lè rédíò àgbẹ̀ agbádá ọrùn ló gbélé wọn lórí. Nígbà tó sanwó John Kunle, ọkọ̀ kan wà tó yẹ kán fi sẹ́yìn ẹ̀, orin la bí, ó yẹ kán forin la bí, ó yẹ kán fi sẹ́yìn orúkọ wọn, orin la bí, ó yẹ kán kọ sára orúkọ wọn. Ojú òní ti yé ìbàjẹ́ òní báyìí tọkùnrin bá ń lu tó bá ń lu drum set inú chọ́ọ̀chì, ẹ̀rọ pàǹgẹ́lì ló lu drum set ni àwọn yóò jó bí ìgbà tó jẹ́ wípé nǹkan míì ni wọ́n mọ nǹkan tó ń ṣe, nǹkan tó ń sì ń ṣe Yé wọn. Ìyá náà sì rèé bá yín ṣe ètò ibi ṣe ni ó dàbí ààfin ọba. Ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín. Ẹ jẹ́ tábàlà yìí mú àwọn olódàbí àwọn tí wọ́n tẹ̀ ń wò bí àwòkọ́ṣe. Who are your mentors? Who are the people that mentored you onto this business?
Onto this business, I will never forget my boss from Nigeria, Shina Peller, Honorable Shina Peller. I worked with him. I sat him diligently, and he has always been a backbone, and he will continue to be a backbone. And I will also say a kudos and a thank you to my boss again, ìgbà tí mo dé yìí báyìí, Buki Ashabi. She's also into event decoration. She's in Texas. She ọwọ́ tí wọ́n ní mo dé sí, mo ṣiṣẹ́ London àwọn gbà tí mo kọ́kọ́ dé ibà kémi náà tó wá sọ pé mo fẹ́ ṣe tọ̀dọ̀ mi fúnra mi náà níbi tí ń jẹ́ sí ibí báyìí. She was a wonderful person. Olórúkọ mi náà ni wọ́n, Bùkọ́lá Bùkọ́lá lájọ ń jẹ́. Ọmú mi bí ìyá sí ọmọ ni. Wọ́n sì jẹ́ kí àwọn nǹkan tó ti yé mi púpọ̀ sí nínú iṣẹ́ yìí. Despite àwọn tí mo ti mọ̀ tẹ́lẹ̀, she practicalized everything for me and get me go deeper. So I will never forget these two people. They have been so awesome. Honorable Shina Peller, I say thank you. Mrs. Bukola Ashabi, ATL Party Rentals in Texas, Stafford, Texas. I say big thank you to you also. You've been a role model from day one to today. Thank you, man.
Thank you. Thank you for that. Mr. Kunle, do you have anything to put in there?
Yes, the only thing mo dúpẹ́ pé I learn from so many people. So I learn in Nigeria. We call the person Josie Bright àti Tosin Fadipe. So when I came here too, so I still learn. Olatech Promotion àti Mr. Lawan Tamoti Baba Akim. So mo yìí ṣiṣẹ́ lọ́ndà wọn náà. So I learn for so many people. John Akinola. So kọ́lọ̀ jẹ́ kó pẹ́ fún wa gbogbo àwọn tí mo dárúkọ yìí. I learn from them. Even my church too, I learn. So nobody perfect. You have to learn. Learn is more to hard. So mo learn it. That's the only thing tí mo lè sọ.
Kò ní bàjẹ́. Gbogbo àwọn èèyàn tẹ́ dárúkọ náà ń gbọ́ tí wọ́n sì ń wo, tí wọ́n sì gbà wípé tèmi náà tínú tèmi náà sì dùn sí wípé ẹ láwọn èèyàn tí wọ́n ṣàtọ́ni yín, tí wọ́n fi àwọn ọ̀nà iṣẹ́ yìí hàn yín, tíṣẹ́ yìí fi yé yín dájúdájú. Tá a bá ṣe nǹkan láyé, ká máa fi ọlá fáwọn tí ọlá tọ́ sí wọn, àwọn tó ń fi ọ̀nà iṣẹ́ tó ń fi hàn wá. Adúpẹ́ adúpẹ́ pé òkú lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ń tábàlà yín mu. Kí ni àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yàtọ̀ sí báwọn èèyàn míì ṣe ń ṣe iṣẹ́ tẹ́ ẹ̀ ń ṣe yìí? Ọ̀nà wo lẹ̀yin ń gbà tó yàtọ̀ sí bí àwọn èèyàn ṣe ń ṣe? What do you do different
The only thing ni
in life, in this business?
Yeah, the only thing tí mo lè sọ ni pé tó yàtọ̀ ni in Nigeria, àwọn èèyàn máa ní, "Yes, I need you," wọ́n á gba owó. But here, my own is that you sign a contract. So I'm a sign contract in case anything bá máa ṣẹlẹ̀. For example, mo sign contract, ó ní débì kan, ó ní 5 to 12. So ẹ bẹ̀rẹ̀ ní 7, ó wá sọ fún mi pé màá láti dúró ní 3. So that is agreement. Tó bá sọ pé, ah, ṣé mo lè dúró ní 3 yẹn, that is another money. So here I say like contract ni.
Inú mi dùn sí nǹkan tẹ́ ẹ sọ o. Kò sí wípé ẹ o Mr. Kunle, ẹ má bínú o, program yẹn yẹ kó bẹ̀rẹ̀ ní 2 o'clock, but kò ní bẹ̀rẹ̀ ní 2 o'clock, wọ́n máa bẹ̀rẹ̀ ní 4 o'clock. Ṣé ẹ máa kẹ́sì bá mi dín sùúrù fún 2 hours? Kò sí yùn bẹ́ẹ̀.
Tí time bá ti pé báyìí, ó ti pé. So tó bá pè mí, ká tún ṣe another agreement tí yóò sọ̀rọ̀ argument pé ẹ ṣé kinní kan ẹ rí, no, kò sí yẹn. Agreement is agreement. Tó bá ti sign contract, ó ti tán.
Pẹ́pẹ́ sí o, ẹ má bínú o, ẹ̀hún àkókò wa ni. Ẹ mọ̀ pé kò sí nǹkan tó kàn yín pẹ̀lú òyìnbó. Tó bá ti sọ fún yín pé báyìí láyé time ni, agreement ni, and which is one of the things that is very important that I think we need to introduce the similar system as well into our way of life in Africa, because this affects us a lot.
Táìmù
There is something they call African time, and African seems to be so comfortable with it that no, the program is going to start 2 o'clock, but it's not going to start 2 o'clock. It's actually going to start by 6 o'clock. So those are kind of the things that actually I think we need to also learn from that. I like what you say. So before anything, one thing you do differently is that you will allow people to sign contracts, you agree on the terms and conditions of the business. And before, I mean, they agree with it before you execute the service. Thank you very much for that. I like what you say. Where do you see yourself in 10 years, 5 years time in this business?
10 years, 5 years time, we're gonna be at the top. Believe me. I have different branches, different states. I have a lot of workers to have as an employee, to be able to help them also get employment and also be out there putting smile in people's minds. And anything we talk about, event party, decoration, which will be on the top 10, both home and abroad.
Wow. I like that. I like that. And that is how it's going to be. Thank you very much for coming out to be part of this. This is the very important aspect of this business today. And this is why we are here. It's time for us to put Boogie JOHNKUNLE on the spotlight on the African Portal Radio. Ẹ̀yin tí bẹ́lẹ̀ Yorùbá, ilé-iṣẹ́ kan ṣoṣo tá a lè fògùn ẹ̀ gbárí fún yín, òun náà ní ilé-iṣẹ́ Boogie Kunle. Àwọn nìkan làwa lè fi òògùn rẹ̀ gbárí fún yín tá a ń sọ̀rọ̀ àwọn ilé-iṣẹ́ tí ó ń pe ilé-iṣẹ́ ránṣẹ́, ilé-iṣẹ́ tó jẹ́ wípé àgbékalẹ̀ wọn ó ń ran ìlú lọ́wọ́, ìgbékalẹ̀ wọn ó sì mú ìtẹ̀síwájú bá ìlú. Ó náà ní ilé-iṣẹ́ tí a gbé wá sójú òpó ètò yìí. Ẹ bẹ̀rẹ̀ sí pè wọ́n sójú òpó ìbánisọ̀rọ̀ wọn, kẹ̀sì bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ ajé lọ́wọ́. Bàbá, àkókò tá a dé yìí làkókò tí ẹ fẹ́ ta ilé-iṣẹ́ yín, ẹ fẹ́ ta nǹkan tẹ́ ń ta, ẹ fẹ́ káwọn èèyàn mọ̀ nípa ilé-iṣẹ́ yín. Ẹ̀mí ti fún yín láàyè láti wá sójú òpó ètò, ẹ̀yin lẹ wá ní láti wá sọ fáwọn èèyàn báyìí kí ni nǹkan tẹ́ fẹ́ káwọn mọ̀ nípa ilé-iṣẹ́ yín, kí sì ni àwọn ọ̀nà táwọn èèyàn lè gbà láti máa bá yín ṣòwò, láti máa bá yín dòwò pọ̀. Mo fún yín ní ìṣẹ́jú 3 láti fi sáré sọ fáwọn èèyàn. Ẹ fẹ́ kí àwọn èèyàn mọ̀ nípa ilé-iṣẹ́ yín àti àwọn nǹkan tẹ́ bá láwọn pósítà àbáwọn nǹkan tẹ́ fi máa hàn àwọn èèyàn, ẹ lè gbé sójú àtàgbé náà pẹ̀lú. Tẹ́ bá sì ní fídíò àbí orin ilé-iṣẹ́ yín, ẹ lè play rẹ̀ náà pẹ̀lú. Àkókò àti fún yín ní àkókò fún yín láti máa jẹ́ káwọn èèyàn mọ̀ nípa iṣẹ́ yín. Ẹ bẹ̀rẹ̀ sí dábòlẹ̀.
Boogie JOHNKUNLE Musical Entertainment and Party Rentals ní orúkọ tá à ń jẹ́. Ìlú New Jersey ní Amẹ́ríkà, òun gangan ni a wà, but ibikíbi tí ẹ bá ti nílò wa nílé lóko, a ready àti lọ síbẹ̀. We are good to go anywhere, any angle, and iṣẹ́ tí wá ní láti fún yín 100% satisfaction. Party wedding yìí ni, naming ceremony ni, baby shower ni, birthday ni, church concert ni, tòkú ni, anything tó bá jẹ́ band lẹ́nìdì ni, a máa bá yín wá band tí ẹ fẹ́ tó máa fún yín gbogbo ohun tí ẹ nílò ní ọjọ́ yẹn ni. Full sound system yín ni ó wà ní standby anytime tẹ́ bá nídìí ẹ̀, ká máa ká gbóhùn sáfẹ́fẹ́ ni. Full decoration inú hall ni ó wà ńlẹ̀. Tó bá jẹ́ pé ẹ̀ mọ hall tẹ́ fẹ́ lọ, ẹ nídìí wa láti bá yín wá hall tó máa wà suitable fún àwọn tí ẹ̀ ń kó bọ̀, tí parking space máa wà, tí everything máa wà. A mọ àwọn tí a máa pè tí wọ́n máa fún yín ní ohun tí ẹ fẹ́, both expensive and both affordable price. Depends on what you want and your taste. Anywhere, anything you want, we are ready to discharge our activities to you in 100% guarantee. And ohun tí ó dẹ̀ jẹ́ ọ̀kókó tí àwọn tí à ń ṣe ni pé ohun gbogbo tí a bá ṣe, inú dídùn àti orí wúwú tí yín ni ó jẹ wá ní ogún. It is our duty And our job to put smiles and to make your party and a memorable one and a day for you to always remember. And it's going to be a talk of the town for that period of time. Oh, party and the oh my God, it was awesome. Anything tẹ́ bá need láti cover during that party, we are good to go. We have all the information. It's just for you to call us, book us, let us know ahead of time, and we are there for you. And we discharge it to the fullness. Tí ẹ pé ẹ̀yin gan ẹ̀ ní ever regret. Ẹ̀yin gan máa sọ ọ̀rọ̀, ẹ̀yin gan máa sọ pé, "À, mo dẹ̀ mọ̀ wọ́n ní báyìí o." Tẹ́ bá ti pè wọ́n sí party yín láti bá yín anchor party yín, ohun tí ẹ bá fẹ́, wọ́n á fún yín, wọ́n á ti ṣe ju ohun tí ẹ tún rò gan lọ.
Ẹ ṣeun ìyá wa, ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín. Ẹ̀yin èèyàn tí ń gbọ́ káàkiri orígun mẹ́rin náà lẹ ti gbọ́ wọn. Ìyá wa, ẹ fún wọn lójú òpó tí wọ́n máa pè yín sí. Ó yẹ ẹ̀yin èèyàn, ẹ gba nọ́mbà yìí kẹ́kẹ́, ẹ mú báírò yín, iṣẹ́ tí ń mú báírò, ẹ mú báírò àtìwé kẹ́ bẹ̀rẹ̀ sí kọ nọ́mbà yìí lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ṣayẹyẹ ìgbéyàwó, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe márẹ́jì, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣòkú àgbà, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣayẹyẹ ìṣílé, gbogbo ayẹyẹ tó kẹ́ fẹ́ ṣe, ó yẹ mú báírò àtìwé, iṣẹ́ tí mú báírò àtìwé, iṣẹ́ tí ń kọ́. Ìyẹn bá fún wọn lójú òpó tí wọ́n máa pè yín sí, àwọn ojú òpó táwọn yóò bẹ̀rẹ̀ sí máa pè yín sí. Ẹ bá ń dojú òpó ń ta kan bẹ̀rẹ̀ sí pè yín wàrà sísà, ẹ bẹ̀rẹ̀ sí pè wọ́n, ẹ máa pè wọ́n kẹ́ fọ̀rọ̀ ajé lọ̀ wọ́n.
+1 +1 832 709 9973. 1 8 7 3. Okay, I'm not good in that. 832-709-9973 or 862-452-0054. Màá ti tún àwọn nọ́mbà yẹn pè lẹ́ẹ̀kan sí i: +1 832-709-9973 or +1 862-452-0054. Ẹ lè bá wa pàdé lórí normal call àbí text message, WhatsApp, anyone tẹ́ bá ti tẹ̀ ló máa lọ́ ń bẹ̀. Bá sì jẹ́ orí Facebook náà ni adedam_Bukky or John Kule 11. Máa repeat ẹ̀: adedam_Bukky or John Kule 11. Orí Instagram nìyẹn. Orí Facebook, John Kule 11 or Bukky Queen John Kule. Orí Facebook, John Kule 11 or Bukky Queen John Kule. Any aspect ẹ bá ti pè wá, àárọ̀ ni, ọ̀sán ni, alẹ́ ni, we are always available for you. We are always ready to hear what you want and we are always ready to discharge our duties 100% satisfaction.
Ojú òpó wọn ló wà lójú òpó òun kẹ́ bẹ̀rẹ̀ sí pè wọ́n. Tẹ́ bá sì jẹ́ lórí Facebook náà ni wọ́n ti fún yín lójú òpó tẹ́lẹ̀ máa pè wọ́n sí lójú òpó Facebook. Ìyá ẹ kí tó jẹ́ kẹ́ ẹ máa lọ kó lójú òpó ètò, àwọn èèyàn kan wà tó jẹ́ wípé ẹ ti ṣòwò, tẹ́ ti ṣiṣẹ́ pẹ̀lú, tó ti bá yín ṣiṣẹ́ pọ̀, tí wọ́n sì fẹ́ràn iṣẹ́ yín. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń patronize yín, àwọn alágbàtà, àwọn alábàárà, àwọn oníbàárà yín. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn kí tó máa jẹ́ kẹ́ máa lọ kó lójú òpó ètò.
Mo dúpẹ́ gan-an lọ́wọ́ Sister Tómi Ògúndáre. Mo dúpẹ́ gan-an lọ́wọ́ Mrs. Lọlá Jódìkẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Mr. Dayo Adésànyà. Mo dúpẹ́ lọ́wọ́ Mrs. Ann, Sister Ann. Mo dúpẹ́ gan lọ́wọ́ gbogbo ìjọ Camden Parish. Mo dúpẹ́ gangan lọ́wọ́ Sister Ìyanolúwa Tóyọ̀sí. Mo dúpẹ́ gan ní ọwọ́ orúkọ ẹni sọ́kà mi lórí àgbo. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ti wá bá a dòwò pọ̀. Mo dúpẹ́ gan, mo ní ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan.
Gbogbo àwọn èèyàn pátápátá.
Irú báyìí ni a ó máa fẹ́. Àjọṣepọ̀ tó wà láàárín wa, Ọlọ́run ò ní dàrú, èdè wa sì máa yéra wa ní gbogbo ìgbà. Ẹ ṣé gan.
Ẹ ṣe ìyá wa, ojú òní tì yín. Inú mi dùn pé tí n bá pè yín gbà míì, ẹ jẹ́ wa ní Òǹdí African Portal. Àwa náà nílé iṣẹ́ rédíò kan ṣoṣo fún ìgbélárugẹ èdè, àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀. Kò sóhun méjì tá à ń ṣe ju pé ká máa gbáwò èèyàn ní arugẹ, ká sì máa fi tiwa ká fi máa gbé tàwọn èèyàn lárugẹ. Gbogbo tẹ́lẹ́dùn àbá fi sípa tiyín náà láti fi ràn wá náà lọ́wọ́ kí iléeṣẹ́ rédíò kó lè gòkè àgbà. Ẹ bá ṣe bẹ́ẹ̀ kankan kí a lè jọ ní àjọṣepọ̀ èyí tí ó lóòrìn tí ó sì pẹ́ títí láé. Ìyá, kí n tó jẹ́ pé ẹ máa lọ kó lójú òpó ètò, àwọn kan ń wò yín tí wọ́n ti bá yín dòwò pọ̀ rí. Wọ́n ń wò yín l'Amẹ́ríkà, wọ́n ń wò yín London, wọ́n ń wò yín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, tó sì fẹ́ mọ̀ sí i nípa iléeṣẹ́ yín náà pẹ̀lú ẹ, tó sì jẹ́ wípé wọn ò ní ọ̀fẹ́ láti wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ bá ń sáré ké gbàjarè fún àwọn èèyàn tí ń wo ètò yìí lọ́wọ́ pé kán máa share ẹ̀.
àti ibi tí wọ́n ti máa rí wò pẹ̀lú lẹ́yìn tabako lójú òpó ètò yìí.
A fẹ́ rọ gbogbo ènìyàn.
Lọ́tọ̀dọ̀ yín.
Kí lẹ sọ?
Mo ní pé látọ̀dọ̀ ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ má mú ìsà.
No, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ok, a fẹ́ rọ gbogbo ènìyàn pé tí a bá ṣe parí program ní ètò yìí àti táyé ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, kẹ́ bá máa share, kẹ́ bá máa like ẹ̀. Èmi náà gẹ́gẹ́ bí ẹnìkan àti ọkọ mi gẹ́gẹ́ bí ẹnìkan, a máa send ẹ̀ náà lórí WhatsApp platform and lórí Facebook platform láti fi broadcast ẹ̀ sí. Àwọn tí ò ní àǹfààní láti wo àwọn information àti àwọn ohun tí a ti sọ yìí láti mọ̀ nípa iṣẹ́ wọn, wọ́n máa gbọ́, wọ́n sì máa rí. Mo dẹ̀ nígbàgbọ́ pé inú wọn á dùn láti orí wa á sì wù láti bá wa dá òwò pọ̀.
Ìyá wa, táwọn èèyàn bá fẹ́ kọ́ iṣẹ́ yìí, ṣé ẹ lè kọ́ àwọn èèyàn? Táwọn èèyàn bá fẹ́ kọ́ṣẹ́, bóyá àwọn náà fẹ́ wá kọ́ bọ́n ṣe máa ń ṣe, ṣáyè wà lápáwọn èèyàn láti wá kọ́?
Bẹ́ẹ̀ ni sà, lágbára Ọlọ́run, àyè wà. Kò sí ẹnikẹ́ni tí ò bẹ̀rẹ̀ láti ìdí kíkọ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ibìkan náà ni mo ti bẹ̀rẹ̀ láti kíkọ́. Definitely we are good to discharge our knowledge into others and we are ready to impart others also. Torí pé àwọn náà máa ní àǹfààní tó yẹ pé yes, mo kọ́ kíní lọ́dọ̀ ẹni báyìí, mo lè kọ́ dé ojú òṣùwọ̀n. Ọwọ́ mi sì mo sì lè fọwọ́ sọ̀yà pé yes, mo mọ kíní yìí. Bẹ́ẹ̀ ni, àyè wà láti kọ́ ẹnikẹ́ni láti mọ ohun tí ó ṣe lọ́wọ́.
Ṣáyè wà fáwọn èèyàn tó bá wà lórílẹ̀‐èdè bòmíì tí ò sí lórílẹ̀‐èdè Amẹ́ríkà? Àwọn tó bá wà lórílẹ̀‐èdè bòmíì tí wọ́n sí lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ṣé ẹ lè kọ́ wọn náà lójú òpó ìtàn pè ní online training? Ṣé ẹ lè ṣèyí náà fáwọn èèyàn?
Ayé ti da ayé òyìnbó. Most of the things now we do it online. A máa wóra wa, a máa bára wa sọ̀rọ̀, a máa communicate. Kò ṣe lọ pé ká ríra wa ká tó sọ̀rọ̀, kò ṣe lọ ká ríra wa ká tó kọ́ra wa ní nǹkan. We can always do this online. The technology and everything is there for us to use. So it is what we welcome everybody, both home and abroad.
Everyone listening to us, thank you very much. You heard it yourself. Their service is very, very efficient. And the good thing about them is that they can also train you. So if you say you don't have something you want to do, start calling them now. Let them train you how to do a beautiful, nice decoration. Please start calling them now. Don't make yourself parasites. Instead of you hanging around, crying, begging for money from people, these are the people that can train you and give you something that you also will use to build your own world. The knowledge, the idea is there. They were so efficient. The wisdom is there. Somebody said last time in one of the comments, said she's so brilliant. They are very brilliant and very good in what they are doing. Please join them and let's do it together. For those of you that you want to call us, you can call in. A lot of call is coming in, but I don't want calls to divert our attention. I just want to put you on the spotlight and to make sure that you actually know about this business that we are putting on the spotlight. So thank you very much, everyone joining us. I hope you enjoy the program. We already exhaust our time, but it worth it. Thank you very much, and God bless you really good. For everyone that's loved to be part of what we are doing on the African Portal, you want to join the broadcast, kindly do so. Let's quickly hear this from us before we say goodbye on this program. We still have second aspect of this program.
Kí ló fẹ́ mọ̀ nípa ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀? Ṣé ìtàn ni, èdè tàbí àṣà, sinimá nípa ilẹ̀ adúláwọ̀, ìwé tó sọ̀rọ̀ nípa ilẹ̀ adúláwọ̀, orin nípa ilẹ̀ adúláwọ̀, ká gbé ètò jáde nípa ilẹ̀ adúláwọ̀, jẹ́ kí ayé mọ ohun tí wọ́n ń ṣe. Má wọ̀ tún, má wọ̀ sí, máa bọ̀ wá ní African Portal, ibùdó kan ṣoṣo tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé fún àgbéjáde ìwé ilẹ̀ adúláwọ̀. Bí wọ́n ti ń bá ní ya fọ́tò ń tẹ́ pẹpẹ ètò tó ní ṣe pẹ̀lú ilẹ̀ adúláwọ̀, ìdarí.
Olùsàn, akọ́ṣẹ́mọṣẹ́ tó mọ̀ nípa tìfun tẹ̀dọ̀ àṣà Yorùbá, kábàánì àwòrán, àwọn ẹ̀bùn lọ́kùnjọ̀kan tó jẹ́ ti ilẹ̀ adúláwọ̀ léwájú èèyàn láti ṣùgbàfẹ́ tó wà káàkiri ilẹ̀ adúláwọ̀. Òdú ni Joshua Dáre Olùsàn, kì í ṣe ẹ̀mọ̀ fọlọ́kọ. Ó ti gba àìmọye àmì ẹ̀yẹ nípa tó ní ṣe pọ́tà. Ẹ kàn sí wọn lójú òpó ìbáraẹnisọ̀rọ̀ +27 842483384 tàbí +27 78 703 35 84. African Portal fún ìfìdímúlẹ̀ ohun gbogbo tó ní ṣe pẹ̀lú.
Pé àwa ní àṣàbàgìyà Ọlọ́run ọba ló gbé akalẹ̀ ọba gbogbo àgbà ńlá ètò àmàrí yìí ní re láyọ̀ àti ní àlàáfíà. Gbogbo tẹ́lẹ̀dùn àfihàn yìí kò ní bàjẹ́. Ẹ̀yìn yẹn máa pè wọ́n kẹ́ máa fọ̀rọ̀ ajé lọ wọ́n. Ojú òpó tẹ́lẹ̀ wọ́n sí náà ní +1 832 707 9973. Ẹ máa pè wọ́n dìgbà míì náà, ó dàbọ̀. Ẹ ṣeun o. Ẹ̀yin èèyàn wa ti ń gbọ́ wa káàkiri mẹ́rin àgbáláyé, ètò ṣe kí ni ètò sì ń tẹ̀síwájú bóńdé. Ojú òní tẹ̀yìn tí ó wà yìí, ìbàjẹ́ òní bá yẹ. Káàbọ̀ sójú òpó ètò bàbá ètò náà látún padà wọlé sí yìí. Òní láyẹyẹ bàbá yìí. Ẹ tẹ bá ń gbọ́ tán máa ń sọ̀rọ̀ nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì jọ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó wà lórílẹ̀‐èdè South Africa, ọ̀kan gbòógì ni bàbá yìí jẹ́. Ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa wọn tí a máa mú lábẹ́lábẹ́ tá a máa mú jáde wá fún yín lójú òpó ètò yìí. Gbẹ̀yìn tí ń wọlé lákì tá a nà lọ́gọ̀ọ́ ẹnu pé ojú òní tì yín, ìbàjẹ́ òsì ní bá ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ ayẹwo ò ní pa á lẹ́kún, àtijẹ́ àti mú wa elédò ò ní fi síbi tó nira fún wa. Akí bàbá yìí, àbáwọn yọ̀, àbáwọn dúpẹ́ wípé wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí òní. Aṣọdúnmọ́dún ní ìṣàwọ̀ aṣọdúnmọ́dún, aṣòròmòrò ní ìṣàwọ̀ aṣòròmòrò, kókókó báyìí lára ọ̀tá le. Lágbára Èdùmàrè, bẹ́ẹ̀ ṣe ṣọdún ọdún yìí, ẹ ṣọdún ọdún mi lágbára Èdùmàrè, á máa rí yín bá, kó sì lè pa yín lágbára Èdùmàrè. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń fún wọn ránṣẹ́.
Hallelujah. Jesus is Lord. My name is Bishop Dr. Joshua N. Simeon, the President of Command of Faith Miracle Ministries Worldwide.
Beaming you greetings all the way from the city of Cape Town as we celebrate the 50th birthday of my covenant brother from a different mother, the doctor himself, the bishop-elect, Bishop Dr. Philip Adelakun. My God, man, you are now 50. Welcome to the club. Every one of you in the Scepter Global Ministries, it's time to celebrate this great legend. It's time to celebrate this great man of God, man of courage, man of faith, a man whose faith scares the devil, a man whose presence makes a difference. You see, I want to thank God for your life, man of God. I want to thank God for your life. You see, what makes a man is so many factors, and you've gone through it all, seen it all, and you are still standing. It's a proof of your apostolic calling and a mandate to this nation, South Africa. I want to say thank you, thank you, thank you for being who you are, for being a friend. We have known each other for the past 20
A lot of messages are coming in to celebrate this great man of God on this program this afternoon. We are trying to connect to him, but I don't know what happened. Everything is going well from our side. Can you please just let's just connect and celebrate this great man of God? God is doing well in his life. And I want to thank God for his life, and I want to thank God for what God has committed to his hand. I want to bless the name of the Lord for giving him another privilege to welcome him to see another year, his 50th birthday of Pastor Philip Adelakun. And we will celebrate him in style as well on the African Portal Radio. It's going to be a beautiful celebration, and we are going to have him as well on board. Even though the network of where he is, I don't know what happened to his network. His network is giving a kind of problem, but we are expecting to get a better network from his side. I don't know why his network is not connecting. Your network seems to be giving problems, sir. Network is failing us here. Let's just try to see if we can be able to connect to him. Let's try and see if we can be able to connect to him. His network is giving a kind of problem. Ojú òní tẹ̀yìn tí wọ́n wá ìbàjẹ́ òní báyìí onílọ́jọ́ bíi bàbá yìí, a sì bá wọn yọ̀, à ń bá wọn dúpẹ́ lójú òpó ètò yìí náà pẹ̀lú pé wọn kú ayẹyẹ ọjọ́ ìbí. Ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín. Wọ́n ti ń gbọ́ wa ní gbogbo ìlú, ní gbogbo ilẹ̀, ní gbogbo tọ́wọ́ jẹ́ ètò yín jáde pátápátá la kí yín, ta nà yín lọ́gọ̀ ẹnu pé ìbàjẹ́ òní bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa, ojú òsì ní tì wá lágbára Èdùmàrè. Ọ̀rọ̀ ayọ̀ ò ní pa á lẹ́kún, àtijẹ́ àtimú wa, Elédùà ò ní fi síbi tó nira fún wa. Níre níre náà sọ̀rọ̀ àtàrẹ, níre níre ká wọn sọ̀rọ̀ wa ṣèkẹrẹ bá wọn ròde ìbànújẹ́, ìbàjẹ́ òní bá wa, ojú òsì ní tì wá lágbára Èdùmàrè. Gbogbo tá a fi ń jẹ́yìn ò ní bàjẹ́ mọ́ wa lára, a máa láyọ̀ nílé, a máa láyọ̀ lẹ́ọ̀dẹ̀, a máa láyọ̀ ní gbogbo ibi tá a bá wọ lọ ní lágbára Èdùmàrè. Àtijẹ́ àtimú wa, Elédùà ò ní fi síbi tó nira. Ẹ wọlé sójú òpó ètò kẹjẹ ká bẹ̀rẹ̀ lójú pálí, ká bẹ̀rẹ̀ lójú dọ́sìnì. Ọ̀rọ̀ ayọ̀wọ̀ ò ní dìdàrú fún wa. Ẹ jẹ́ ń gbé abala ojú kan wọlé fún bàbá yìí ká máa gbọ́ nípa àwọn ìkíni táwọn èèyàn fi ránṣẹ́ sí wọn, báwọn èèyàn ṣe ń kí wọn lọ́tùn, bọ́n ṣe ń kí wọn lósì fún ayẹyẹ ọjọ́ ìbí wọn ní orí the African Portal Radio TV láti orílẹ̀-èdè South Africa. Abá bàbá yìí, a bá wọn yọ̀, a sì bá wọn dúpẹ́ fún ayẹyẹ ọjọ́ ìbí wọn títí òní yìí. Lágbára Èdùmàrè, àṣọdúnmọ́dún ni wọn ojú yóò máa rọ́dún, àṣọdúnmọ́dún ní í ṣàwọ àṣọdúnmọ́dún, àṣòròmòrò ní í ṣàwọ àṣòròmòrò, kókókó lára ọ̀tá le. Happy birthday, Pastor Philip Adelakun. Abayéyọ̀ àsìbáyé dúpẹ́ wípé bẹ́ẹ̀ ṣe ṣọdún ọdún yìí, ẹ ṣe ọdún ọdún méjì agbára Èdùmàrè. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn fò ránṣẹ́.
Excited to celebrate my brother and my friend, Bishop-elect Pastor Philip Adelakun. 50 years of grace, 50 years of God's goodness, 50 years of power, 50 years of testimonies. What a blessing you have been. In fact, I welcome you to the Elders Club. Now you have joined the elite club of the 50s, the golden age. And I want to let you know, Pastor Philip, you have been a blessing to me. You have been a blessing to our nation, South Africa, and the world beyond. And your intensity for the things of God, they are beyond belief. So I want to say that as your days are, so shall your strength be.
In the name of Jesus. I am super excited at the doings of God in the past, in the present, and the things that God is about to unleash in the next 50 years of your life. I pray that God's blessings will rest on you, His peace will rest on you. God will cause you to be elevated in grace and cause you to experience rest on every side in the name of Jesus. The blessings and the mercy of God rest heavily upon you. And thank you for all that you do for the advancement of the gospel. You are special, you are blessed, and you are highly favored. Happy birthday, Pastor Philip, and congratulations to all the Scepter Church family. I bless you all, and I hope to see you soon. Please don't forget to send my food via Zoom. I'm looking forward to us. Thank you. God bless you. Happy birthday.
Thank you very much. Those are the greetings coming in for Pastor Philip Adelakun all the way. Thank you very much, sir. We celebrate you on the African Portal. We join the Heavenly Host to celebrate your birthday with you. I will not be here if not this man. So the contribution of this man is what you are enjoying today on the African Portal. And that is why I'm putting him on the spotlight to celebrate him on times such as this. This man has been a blessing to me. He picked me up all the way from Nigeria. I get to South Africa. He come to the airport to pick me up at the airport, took me to his own place, and he is the first person to give me 100 rand. That is the money that I use to type CV, to buy food when there is nothing. You accept me and you put me in your home. I appreciate you and I celebrate you, and I pray that God will bless you. God will bless your new age in the mighty name of Jesus. People, we are celebrating Pastor Philip Adelakun on this program, and we have a lot of people sending their messages in to celebrate him as well. You are going to hear his voice as well. You are going to hear some of the things that he has said. You are going to hear some of the messages that he has delivered. Let's just quickly hear some of his messages before we call it a day. Let's quickly hear from the family. One of the family is sending their greeting here.
Happy birthday, dear Bishop. Happy birthday to you. Let's take it again. Happy birthday. Come on, let's go. Happy birthday to you. Happy birthday, dear Bishop. Happy birthday to you. Hip, hip, hip. Hooray! Hip, hip, hip.
The Lord. Let us praise Jehovah. Praise the Lord. Praise the Lord. Let us praise Jehovah. Praise the Lord. Praise the Lord. Yeah, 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 yeah. Let us praise Jehovah.
Praise the Lord.
For the nation wide.
Praise the Lord.
Let us praise Jehovah.
Praise the Lord.
On the nation wide. Yeah, yeah, yeah.
Praise the Lord.
We celebrate you, sir. You are the blessing to this generation. That is why we put you on the spotlight on the African Portal to celebrate today with you. We celebrate you. We wish you happy birthday from us to you. Happy birthday to you, man of God. God bless your new age. You will fulfill your destiny on earth. Thank you very much. You are the one that make it happen for the African Portal to be on the soil of South Africa. If you don't support me when I firstly come to South Africa, I will not be here today. Thank you for everything that you do for me. The first person I met when I arrived in South Africa is you. You picked me up at the airport, and you took me to your place and you take care of me. Thank you. God bless you real good. Thank you, everyone joining us. We are putting this man of God on the spotlight. He have contributed a lot to my life, and he have contributed a lot to my personal life. And that is why I'm putting him on the spotlight. Let's hear again from him.
Loss of no loss of property, no loss of possession.
No loss of property, no loss of possession.
In the name of Jesus, This week, I declare, in my life, there shall be no losses.
In the name of Jesus. This week, I declare in my life, There shall be no losses.
In the name of Jesus, I declare, that this is the day, this is the week, this is the month that the Lord has made.
In the name of Jesus, I declare, that this is the day, this is the week, this is the month that the Lord has made.
I will rejoice and be glad in it.
I will rejoice and be glad in it.
Shout a very big amen.
Amen.
Once again, lift up your hands and thank God. Open your mouth and appreciate it.
We thank you for life. Thank you for life. We exalt you. I can't even think that five people are talking in this congregation. Open your mouth and talk to him. Lord, I appreciate you for life. Thank you for the battles you have fought on my behalf. Thank you for the victory that you have given to me. I celebrate you, Son of God. Resho paria de la shepolia de Gabas. Leto paria gada ya gabas.